Tí mo fẹ́, ó lè máa wù ẹ́ o, ó lè máa wù ẹ́ o. Ìfẹ́ ló ń ṣe mí, mo lóhun tí mo fẹ́, ó lè máa wù ẹ́ o. Ọ̀rọ̀ ìfẹ́ o, bí àdánwò ni. Ọjọ́ orí kọ́ nífẹ̀ẹ́ o, owó níní ṣóun kọ́ nífẹ̀ẹ́ o. Bí kò ṣe ká parapọ̀, ká jọ ṣoríire, ká jùmọ̀ ṣọ̀kan nínú ìfẹ́ kan. Yeah, I don't care what they say. I don't care what they do. As far as you love me like I do, you and I will live as one. Ìfẹ́, ìfẹ́ o. Ìfẹ́ bí àdánwò ni. Ọ̀rọ̀ ìfẹ́ ó kọjá àfẹnusọ. Ọ̀rọ̀ ìfẹ́ ó kọjá bẹ́tìrì sí. Èmi mo mọ̀ mo rí, èmi ṣá ni mo mọ̀ mo fẹ́ o. Ẹ jọ̀wọ́ o, ẹ fi mí sílẹ̀ o, bí àdánwò nìyẹn.
Kí ló tó message mi ní time why?
Ìwọ ni kìíní. Kò sígbà tí mi ò lè message ẹ̀. Mo try láti sùn bó oorun yẹn ò wá. Inú mo kàn ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ó nídìí kan tó máa fi calm down.
Nítorí ṣé mo fẹ́ kó bá mi ni? Ṣé mo fẹ́ balẹ̀ yẹn mi jẹ ni? Ṣé o lérò pé nǹkan tá a ṣe right ni?
Baby.
This thing is not right. Kò yẹ kó máa pè mí ní irú time yìí now. This is never lówó bí wọ́n ń kọ́.
Ìwọ ló ń sọ di big deal. Gbogbo ètò fi ń rojọ́ yìí ń sìn àti wá ẹ̀ẹ̀kan ni. Tó bá ṣẹ̀kan wá dẹ̀ padà lọ sùn bẹ́ẹ̀.
Ah, no, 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 no.
Ṣe bẹ́ẹ̀ náà, ṣe bẹ́ẹ̀ jọ tó lọ.
Ọwọ́ bíbá yín kọ́.
Mi ni.
Owó ló máa ó ti ń lera o, ó ti ń lera o.
Mo ò ní jẹ́ kó pẹ́ wọn.
Kí ni? Kí ló ṣẹlẹ̀ ní? Kí ló ṣẹlẹ̀ bíi ti báwo? Kò sí nǹkan kan.
Okay. Okay. I need explanations. Ọláwálé, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Nothing.
Mo wá wá something, kí ló ṣẹlẹ̀? Àdádẹ́ ò lè jà, ó lẹ́ni tó gbójúlé náà. Wá wá wá, èmi á sọ̀rọ̀. Èwo ni kí ló ṣẹlẹ̀ nílé ibi ẹni tó rẹ̀ dà? Kí wá ní wàhálà gan pàápàá? Kí ni wàhálà gan pàápàá? Wo bí jẹ́ ká ọ̀rá something. Mo ti lóyún, ó dẹ̀ mọ̀. Sórí oyún inú mi yìí, ẹni tó ní lélẹ̀, ọkọ mi gangan. Ẹ tó bá dẹ̀ ti lóyún, òun ló lọ́kọ. Gbogbo drama yẹn kò lè
You're joking, right?
Mi ì ṣeré, kí ló ń ṣẹlẹ̀?
Ọláwálé. Hello. No, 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 I need you to talk.
Ìwọ náà á ti drama fún òde sọ bó ṣe jẹ́ náà. Kí ni gbogbo eléyìí báyìí sí?
Jọ̀rọ̀mọ́lá, just shut up.
Don't tell me to shut up.
Just keep your mouth shut.
Right mi ju right ẹ lọ, kó mo òyìnbó tó fẹ́ sọ o.
No, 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 tí bá ń bá ẹ sọ̀rọ̀, mo ní kó dákẹ́ ẹnu ẹ ni. Ṣó yá wèrè ni?
Ìwà títa ni.
No, ṣó ń di ẹ ni?
Ìwọ gan sínwín.
Ah, ṣé kò rọ̀ pẹ̀lú brain ẹ ni?
Èyí ìwọ gan ya wèrè.
Ah, ó dà pé kan mi ti wọ́.
Ọ̀gá dé bọ́lẹ̀ fẹ́ jọ.
Ṣó yá wèrè mọ́ tilẹ̀ ni? Àbọ̀ṣẹ́ bù fún ẹ ni? Ah, Rọ̀mọ́lá, wá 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 o. Tí bá máa ń dákẹ́, iye ò mí pé mo stupid o. Kí ni kọ́kọ́tọ̀ tó ń sọ lẹ́nu? Fẹ́ yí.
Ó dàbí pé àǹtí tí mò ń lò yẹn àbí sister mi yẹn kò fẹ́ kó máa mọ bó ṣe ń lọ.
Àwọn oyún inú ẹ̀ máa jábọ́.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Oyún inú ẹ̀ máa jábọ́ ní ojú Tó bá pẹ́ ìpọ̀ wèrè, wà lóyún.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó máa
Jọ oyún wo ló ní? Máa gbọ́n jáde fún ẹ, máa nà ẹ́ ju bó ṣe nà olóyún lọ.
Ẹ wo ẹni tó lóyún ló lọ́kọ. Kò sí nǹkan kan, rọra baby. Rọra baby. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Tó bá súnmọ́ mi, máa pààyàn síbi. Allah.
Mo rò pé ó yá wèrè mọ́ tilẹ̀ ṣá.
Pé kí ni?
Wá wá má finú mi mọ́mọ́ jẹ́ o. Tí bá máa ń dákẹ́ yẹn ò mí pé mo stupid o. Máa ṣe bá bá ńlá wèrè fún ẹ nínú ilé mi. Tí mo dáàbò bò ẹ́, ni wọ́n wá sọ̀sọ̀kúsọ lọ́lọ́ lóyún ẹgbẹ́rẹ́ kan.
Níta ni? Ìsọkúsọ wo?
Oyún wèrè wọn ló wà ń kún ẹ.
Sọ̀rọ̀ sí baby o. Ọmọ kékeré ò like ariwo. Daddy ẹ̀dẹ̀rẹ̀ kò lè jẹ ẹ̀kọ́ kan tán. Ọ̀rọ̀ máa ń sọ̀rọ̀ wẹ̀wẹ̀, gbogbo ariwo yẹn kò wá used to Wà á lọ lóyún.
Ràmọ́lá, máa lù ẹ́. Máa lù ẹ́ wò ó, wàá gbàgbé orúkọ ẹ.
Ó fẹ́ nu abara méjì.
Máa nù ẹ́ láti orí báyìí dé èékánná ẹsẹ̀.
Kí lè máa ṣe?
Irú àláwọ̀ rẹ̀. Bọ̀bọ̀, you have to be careful. You have to be very careful.
Ó ń dání o, ó ń dání. Mo ló ń dání o, ó ń dání. Ẹni àgbébí níbí ń dání. Ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣe bínú.
Sister mi.
Ìyá ìbejì,
Torí pé ní àgbójú
níbo ló dà tẹ́ ẹ kan gbogbo ẹ̀ papọ̀ yìí?
Ẹ wo sister mi, mo fẹ́ take a walk díẹ̀ ni.
ó lè máa jẹ ní
Bí mo ṣe ń jókòó sílé tí mi ò ṣe nǹkan kan yẹn, ń jẹ́ kó máa rẹ̀ mí. Mo wá wò pé kí n ṣe exercise díẹ̀.
Ah, ó dáa. Ibo ni ẹ wá fẹ́ máa ṣe exercise ọ̀hún lọ báyìí?
Sister mi, mo kàn ní kí n stroll ní àárín estate yín, máa jog díẹ̀, máa rìn díẹ̀, máa jog díẹ̀, máa rìn díẹ̀.
Má jog, ṣe ni kò fẹsọ̀ pẹ̀lẹ́ máa rìn.
Kí ló dé?
Má jog kankan.
Kí ló dé?
Ah.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, ẹ má worry. Ṣé tí ẹ rí staircase yìí ńjọ́ mẹ́ta yìí, ó máa ń ro mí lójú àti gùn lọ gùn bọ̀. Ìwọ̀nba mi yẹra gùn bọ̀ báyìí, gbogbo ẹ̀yìn báyìí ló ń san mí, ó rẹ̀ mí ni.
Ṣé ìwọ tó fẹ́ lọ jog ni? O lo staircase onípò tirẹ̀.
Ẹ wo sister mi, ibi tó bá mú mi dé máa bẹ̀rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ n ra máa lọ.
Ṣo mú fóònù ẹ dání?
Ah, ó tọ́ dẹ̀ ni, wo kò need mi ní pẹ́. Mi ní pẹ́, mo ń charge ẹ̀.
Okay.
Má sọ fún mi pé o ti fẹ́ máa lọ.
Babe, ah ah, àtànà kọ́ ni mo ti wà lọ́dọ̀ ẹ̀ ni. So mo fẹ́ máa lọ sùn ní kí n má sọ fún mi pé mo ti fẹ́ máa lọ. Àbó tí miss mi.
Lọ́dọ̀ tí ẹ ló jẹ́ àtà náà o, ó ń ṣe mí pé kò ẹ̀ṣẹ̀ dé lẹ́yìn bí i one hour ago ni o.
Bẹ́ẹ̀ ni títí ẹ rí. Kò bá ṣe ọdún kan ni mo lò pẹ̀lú ẹ̀, ó máa dàbí bàtà ẹ pé ọjọ́ kan ni.
Ó mọ̀ pé inú mi máa dùn tí máa ń rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi.
Sure na, ó mọ̀ pé inú tèmi náà máa ń dùn, but mo ní láti lọ ṣe àwọn nǹkan tí mo fẹ́ ṣe.
Ok. Tó bá insist,
Ṣùgbọ́n
ó wá dìgbà wá.
alright, mi ò ní pẹ́. A máa sọ̀rọ̀ náà.
Ṣé báyìí máa lọ ni? Mo ní kiss mi.
Kí wọ́n fi kissing ṣe ẹ?
Ọmọ pé tó bá ti kiss mi báyìí, brain mi máa ń lọ sí factory set ni.
My baby.
Mo ti bí sí gbé mu yìí o. Ayé kí n jẹ ní jàre.
Mummy, ẹ kú ìjókòó máa.
My dear, ẹ rọra.
Ìyá ọkàn láwọn
Ayọ̀lá, bóò ni ó ti yá?
Bẹ́ẹ̀ ni máa.
Ayọ̀lá, ọ̀dà ó tún dìgbà wo báyìí?
láìpẹ́ kò máa wá wò wá wọn mi.
Tí baby bá sọ pé kí n wá.
Ní kíni? Ṣé pé ó dìgbà tí ó bá ní kó wá kó tó wá àbí? O ò lè wá wo èmi ńlé àbí? Ó dà má pẹ́ kó tó wá bí o. Màmá retí ẹ very soon.
Okay ma.
Ó dà.
Ẹ ṣé ma. Ẹ pẹ́ fún wa ma.
Báńkì mọ́mí àti dáàdì, àmín.
Yes ma.
O ṣé o. Ẹ bá mi kílé o.
Ìwọ́n mi ti láìpẹ́.
Ó dàbọ̀. Káì. Ah ah, ọ̀kan là á, ọ̀kan là á, bó ṣe ká mọ́. Ó mọ àyè sí obìnrin láì kí ló ń ṣẹlẹ̀? Bàbá ẹ̀ ló fi jọ. Ọlọ́run ò ṣáà ní jẹ́ òṣìyàn. Ètò dáa ni ó ṣàmúwálé fún mi.
Díẹ̀ ló kù kí n ṣubú bẹ̀ yẹn.
Ṣé àdúrà tó yẹ kó gbà fún mi ni? Ìwọ tó yẹ kó gbàdúrà kí n rówó kí n kó lọ ní estate. Owó èmi náà kí èmi náà máa gbé l'Island.
Mo ti gbọ́, Ọlọ́run á ṣe.
Àmín.
Bóyá bá mi ṣe Uber.
Uber.
Ẹ nà mọ́tò tó máa gbé mi lọ sílé.
Uber yóò wá Uber jẹ́ ká ṣe nǹkan míì. Uber yẹn, firstly, Uber yẹn wọ́n máa pẹ́ kó tó dé. Tó bá tẹ̀ sí bá wọ́n lè ní 23 minutes máa tó dé bí. Then secondly, ẹ̀rù Uber ń bà mí. Kí ló tó ṣe wọ àwọn Micra, àwọn Africa tó máa ń gbé yẹn?
Darling, Tó bá tẹ̀ sí tó sọ pé 1 hour, mo máa dúró.
Ah, má
Mo ò lè expect kí n gbé public transport now. Àbá mo ṣe lè máa public transport pẹ̀lú bí mo ṣe ró dẹ́dẹ́ tí mo kàn dúdú yìí.
Ah babe, fi pákéjì lẹ̀, ṣé bí kò tó débi tó ń lọ ni? Wọn ò lè mọ̀ nǹkan tó gbé ẹ débẹ̀. Tó bá ti sọ kalẹ̀, wàá dẹ̀ wàá wọlé.
Mi ò like ẹ, bá mi ṣe Uber.
Ṣé o mọ̀ ṣẹlẹ̀, àwọn Uber ẹjọ́ mẹ́ta mò ń gbọ́ pé wọ́n náà àwọn Uber àwọn náà máa ń gbéyàn lọ. Ẹ ṣùgbọ́n pé àwọn public transport yẹn sọ gbogbo páàkì tó ti ń gbèrò, wọ́n dá wọn mọ̀, wọ́n dá plate number wọn mọ̀, but Uber man, àwọn ò ní park, wọ́n online àkọ́tí wọ́n dá wọn. Mi dẹ̀ fẹ́ kí nǹkan ṣe ẹ́ baby.
Wọ́n fi mí sílẹ̀, mi ò like ẹ. Mo sì ẹ̀ tí wọ́n prefer kí n gbọ́kadà ju public transport tó fi ń lọ mi lọ. Mi ò like ẹ o.
Ẹ má bínú, ọ̀kadà yẹn náà lè máa wà okay.
Lọ́tẹ̀ máa wí máa wí máa wí máa wí máa wí.
Mummy, ẹ ká sọ̀rọ̀.
Ah, màá yá kásán.
Yes ma.
Ọjọ́ mẹ́ta. Dáadáa tí mo ní nǹkan.
Àlàáfíà ma. Mummy, ṣé mo bá ọ̀kan làwọn ní ma?
Ọkọ ọkọ.
Mummy.
Má bínú. Ah, inú mi dùn, mo wí. Ẹ kí ló wí?
Mummy, mo ní ṣé mo bá ọ̀kan nílé?
Mo lè ṣe ìránṣẹ́ ní ìsinmi o. Kò ní pẹ́ dé, ibi tí mo rán ò jìnnà.
Okay ma.
Ẹ wọlé lọ dúró dè.
Okay ma.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé ma.
Fílà tó.
Yes ma.
Pẹ̀lẹ́ bàjẹ́.
Yes ma.
Ìwọ jẹ́ kí n tún bẹ̀rẹ̀. Ah, yes. Èyí ló wá gbà lọ báyìí. Ọlọ́run máa jọ̀bọ ìlú dójú tì mí. Ẹ kúkú sí wọn jáde. Ìwọ Ọlọ́run máa jẹ́ kọ́mọ ikú bá mi. Kí ló dé wọ́n?
Yọkọ̀.
Ẹ o ti pẹ́ jù náà, kí ló ń bá ká?
Ẹ kò ètò ìrọ̀kadà ni. Kí ló ṣẹlẹ̀?
Báńkì ti wà nílé.
Ẹ mo ti mọ̀ náà pé ó wà nílé, ẹ kó pè mí. Ṣé o tí wọ́n ti dé?
Ó ti wà nílé. Mo kàn sọ fún ni pé mo rán ẹ níṣẹ́ ni o, kọ́rọ̀ má bàa yàtọ̀ o. O ti gbọ́? Èmi ò fẹ́ gbogbo eléyìí o. Á kó mú kan gbòógì o. Èyí tó mú, èyí tó mú, èyí tó ń bà tètè, I don't like it.
Ẹ mọ̀ mi, ẹ mọ̀ pé ìgbára là ń búra, mo ṣì young. Ẹ mo pé ó yẹ kí mi náà ṣe jayé street kí n tó sọ pé mo fẹ́ marry. Mo pé tí máa jayé yẹn sì tó mo jẹ ayé yẹn tẹ́rùn dáadáa, tí bá marry, ojú mi ò ní síta mọ́.
Wọ́n ó tó gẹ́ o. Èyí tó jẹ́ ibẹ̀ tètè tètè ó ti tó gẹ́. Èyí tó bá máa mú mú ká mọ̀ pé lè kankan ni.
Mo ṣe ń test wọn náà ni. Ẹ mọ̀ pé tí màá fẹ́ ra electronics àbí product kankan lọ́jà, èèyàn á test náà pé èwo ló dáa, èwo ló strong. So mo ṣe ń fẹ́ gbogbo wọn sí, mo wọlé tí wà ẹ̀dá, èyí tó mèrè ń ṣe dáadáa, èyí tó wá láti lé rè.
Ó sọ ìgbésí ayé ẹ̀ di test run láì ṣe electronics. Wọlé lọ, wọlé lọ, wọlé lọ. Olódo bàǹtẹ̀ǹtẹ̀, ó máa kó bá mi. Àbúrò wọn wò lélẹ̀ ẹ, ó fi gbogbo ìjọba bẹ́ẹ̀ ni bàǹtẹ̀ǹtẹ̀.
Baby.
Mo ti ń pè látẹ̀kùn náà, ò pí kọlẹ̀.
Torí pé mo ti fẹ́ dé nìyẹn kí n gbé kọ́ ẹ.
Wọ́n pẹ̀lú fẹ́ dé. Mo fẹ́ ní kó bá mi ra nǹkan tútù wà ní.
Ẹ má bínú, torí pé mo ti wà nínú ìyẹn kí n pì kọ́. Irú kan kí ló fẹ́?
Ọmọ favourite mi.
Tó ti jẹun?
I will manage. Ṣáà lọ ra nǹkan tó ń kọ.
Máa rí olè lè ṣe noodles ní kitchen. Ṣé ẹnìkan náà ló fẹ́?
And that's all.
Ìjọba sáré bẹ́ẹ̀ jẹ́.
All right, love.
Jẹ́ dúró, ẹ dúró.
Ṣé kò sí?
Ẹ jẹ́ máa gbé mi padà síbi tá a ti ń bọ̀.
Máa gbé yín padà.
Ẹ mo gbàgbé nǹkan, nǹkan yẹn dẹ̀ wà very important, mo ní láti lọ pick ẹ padà.
Ẹ̀ṣẹ̀ tí wàá mọ ètò yín jẹ́ báyìí.
Ẹ mo máa san, ẹ má worry, máa san.
Kò sí wàhálà.
Ẹ ṣé.
Ìmọ̀ rèé o, ìmọ̀. Ẹ̀yin ọmọdé Ìsẹ̀yìn, ẹ dákun, ẹ mọ́ báyé jẹ́.
Ọlọ́run.
Ẹ wo àgbàlagbà bó ṣe sùn. Oorun òṣì, oorun ìranù tẹ́ sùn náà nìyẹn tíṣẹ́ fi bọ́ lọ́wọ́ yín.
Kòfó Kòfó, irú ẹrẹ́kẹ́ ìwò lọ bá mi sí.
Ta ló sọ fún yín pé mò ń bá yín ṣeré?
Èmi ò bá yín ṣeré o. Ẹ̀yin náà ẹ wò àgbàlagbà ara yín, ẹ sùn, ẹ lanúlẹ̀ láì ṣọmọdé. Tí ṣíṣí bá kó sí yín lẹ́nu ńkọ́ lọ́sàn-án gangan, ládùúrú bó ṣe ń lo ẹ̀rọ tó ẹ tún ró oorun sùn nínú ẹ̀rọ bóyá ń dùn yẹn, ẹ̀rọ oorun sùn bẹ́ẹ̀.
Oorun tí mò ń sùn ló fi ti bẹ́ẹ̀ bò mí lẹ́nu. Ṣé mo ti sẹ́lẹ̀ bu ni? Bí ẹ bá lu ẹyìn kọ̀ọ̀kan mi, bí ẹ lè kú ọkọ̀ọ̀kan mi.
Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ lẹ́nu ẹ̀, bọ̀dá mi. Ẹ wo ọ̀rọ̀ tó ń jáde ní gbòòrò ẹnu yín látijọ́ tíjọ́ ti bọ́ lọ́wọ́ yín báyìí. Ẹ wá ṣe kọ̀kọ́ ṣe. Èmi ni màá bọ́ yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ̀yin náà lè máa yan bọ́. À, mi ò fẹ́ léyìí o, mi ò jẹ pọ̀nmọ́ o, mi ò jẹ ẹja kíká o. Ẹ sọ̀rọ̀ ayé di Kásùkájì Enterprises.
Ọ̀sán wọn ní ibùkún enterprises mọ̀, Kásùkájì Enterprises ló pè mí. Èmi lọ́dọ̀ rẹ kò fò, èmi lọ́dọ̀ rẹ kò fò. Ẹ dákun, tí ẹ bá ń lè rọ kí tèmi ló nà mí. Ẹ dákun, ṣé mo ti sẹ́lẹ̀ bu ni pé wọ́n máa gbọ́rọ̀ pé wọ́n lu ẹ̀yìn lọ́wọ́ o, tàbí wọ́n ń wékù ọ́ o?
Ẹ wò bọ̀dá mi, ẹ tí ẹ pítì mi rárá. Ṣé kò ẹ máa rò ó lọ́kùn ara yín pé báwo lọmọdé ṣe ń rówó tó fi ń ro oúnjẹ wá nulẹ̀? Tí bá ro oúnjẹ wá nulẹ̀, ẹ máa jẹ. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ wáṣẹ́ kọ̀ọ̀kan ṣe. Ṣó dáa?
Kò fò lẹ́nu ẹ̀ sí mi, kò fò lẹ́nu ẹ̀ sí mi. Èmi Àdìo mọ̀ ni, Àdìo ọmọ àríkúta kú àríkúta tata. Èmi lọ sọ̀rọ̀ sí lẹ́kùn torí Ọlọ́run. Nígbà tí mo wà ní Ṣàngó Òde tí ń ti dọ̀yà àgbà, kọ́lọ́mọ tí sọ mí dọ̀yà àgbà.
Ẹ ti dáyà gbà o.
Láíláí, forevermore, amen. Gbé sọ fún ọ, tó o bá kàn pè mí ládàá pé bọ̀dá Àdìo, bọ̀dá Àdìo, ẹ send sí à, kí ni mo máa wí? Send account rẹ̀ sí kì í send owó sí ọ.
Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ tó ń rùn létí? Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ tó ń rùn létí? Ìgbà tẹ́yìn náà máa sọ́ǹsì ẹni ní ìgbà yẹn tẹ̀ sì ń ṣiṣẹ́. Ìgbà yẹn ti lọ, ìgbà tuntun la wà yìí, kò síṣẹ́ lọ́wọ́ yín mọ́.
Ohun tí ó dá ò dá lọ́jọ́ ọjọ́ sí.
Ọ̀rọ̀ yín ti sú mi o, because mi ìmọ̀ nǹkan tó dé tó jẹ́ pé ẹ̀ ń pàtó ọ̀rọ̀ nínú ìṣẹ́.
Àwọn ọmọ kékeré wọn kì í hùwà ìbàjẹ́ o.
Kò fò, mo ń pa ìtàn ọ̀rọ̀ nínú ìṣẹ́ lẹ́nu ẹ̀.
Bàgbàlagbà bá hùwà ìbàjẹ́, níṣe là ó ṣìgbà fún wọn.
Bí àgbà tí a ká tí a méjì.
A ó máa bá yín sọ kẹ́yẹ hùwà ìbàjẹ́ mọ́.
Èmi kò fò, èmi kò fò.
Aláwọ̀ máa wí pé kẹ́yẹ
Ara jẹ́ pé táwọn àgbàlagbà máa pa lówe nù.
Pé kí ni?
hùwà ìbàjẹ́ mọ́.
Ìyàwó epo lọmọ aráyé bá ní ńlá, wọn ìbá ní ńlá wú ẹ̀jẹ̀.
A ó máa bá yín sọ pé kẹ́yẹ ṣohun tí ó dáa tòró tì ní lójú tó lè lọ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìgbà tẹ lanú ń sìn, tẹ lanu lágbárí yín, tẹ sọ wípé wọn bá yàn látẹ, wọn bá yàn látẹ jẹ, ṣé yìí fúnra yín ṣe lè lẹ́jẹ̀ àbí ṣẹ́jẹ̀ máa ń dùn lẹ́nu ni? Ká ta epo síbí, ká fi ẹ̀jẹ̀ sí, èwo lẹ máa lá nínú méjèèjì? Ẹ jọ̀ọ́ o, ọwọ́ epo lèmi o. Ẹ lọ wáṣẹ́, ẹ lọ wáṣẹ́.
Ó ti yé mi.
Àmì ìlè máa bọ́ yín láàárọ̀, bọ́ yín lọ́sàn-án, bọ́ yín lálẹ́ náà.
Iná ni mò ń sọ, iná ni mò ń sọ.
Èmi mo kó bá yín ni? Àbí mi mo gbaṣẹ́ lọ́wọ́ yín? Kí ló dé tẹ fẹ́ fi ti kú yín?
Mo ní ìwọ lọ wú epo, ọwọ́ epo.
Ẹ ọwọ́ epo ni mí. Ẹ ọwọ́ epo ni mí. Ẹ wo, ìyá ò tí ì jẹ́ yín o, ẹ tètè lọ wáṣẹ́ o.
Ṣé torí pé mo sùn mọ́ ọrùn ló fi yí bébà bí gbà wọ́n bá yígbó àgàlì báyìí?
Èmi ò sọ fún yín pé ẹ̀hàn ọ̀run ẹ lanú lẹ̀ ni.
Ha ha, ìwọ lọ tètè ṣàánú, má jẹ́ n kọsẹ̀ lára àbúrò mi. Mo ti lu kódéètì báyìí, èlò ọ̀nà fún mi. Ìyá máa jẹ rẹ kò lè dáfẹ́ tó rẹ tó sáàkì mi. Wọ́n lè sáàkì ẹlẹ́lì táì.
Ẹ̀yin náà máa sáàkì.
Fún mi lówó tí mo fẹ́ sáré mú kan nínú ilé ẹjọ́, mi ò ní pẹ́.
Ẹ má dá mi dúró.
Àmì ò lè dá yín dúró, ẹ má wọ̀ mi lè pẹ́.
Kò tiẹ̀ sí wàhálà, ẹ dá mi dúró, owó yín ló ń lọ yẹn. Kò sí wàhálà, ó ẹ pẹ́ díẹ̀.
Sorry, who are you?
Who are you too?
Ah ah.
Mo ní ta ni ẹ́? Mo ní ta ni ìwọ náà?
Ah, hey, ẹ gbà mí o. Ṣé o realize bí tó wà ní?
Ibo? Nínú ilé ọkọ mi.
Ah ah, nínú ilé ọkọ mi.
Ah, ẹ máa gbọ́, nínú ilé ọkọ mi. Ọkọ ẹ àbọ́kọ mi.
Ah, ẹ mọ bó ṣe ń bá mi sọ̀rọ̀. Mo máa jẹ́ kó mọ̀ pé ẹran tó bá yí ni wọ́n pè ní námà. Ìwọ nínú ilé ọkọ mi. Nínú ilé ọkọ mi.
Ọkọ àwọn ọmọ ló ń pariwo. Irọ́ òtítọ́ òtítọ́.
Mọ́mì, mọ́mì, mi ò mọ ibi tí màá ìjà ti dúró ní ẹ̀wọ̀. Ẹ̀wọ̀, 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 ẹ̀wọ̀.
Ṣubú ọmọkọ́mọ yẹ ẹ nínú ara yín pa síbi ẹ̀sùn wájú. Ọlọ́run ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. Ẹ má bàa tọmọ mi jẹ́, ẹ bá lọ jẹ máa lọ oríta lọ. Yé ọ̀kànlá, wọ́n mọ̀ mọ́ mi lọ́rùn lóde. Èmi kò dáa ẹ dírámà yẹ.
A ní kó máa ní sùúrù, ọdún ẹ náà ni mò ń bọ̀. Ṣé kí n tẹ́ ọ̀n kó lè mọ̀ pé mò ń drive lóòótọ́? Mi ò lè máa parọ́, wàá rí mi sìn dẹ̀.
Ìfẹ́, ìfẹ́ kọjá ipò. Ìfẹ́ o.
Kí ló tó pè mí ní pé pàjáwìrì kìkì wá?
Bó ṣe máa kí mi nìyẹn, Ọláwálé. Ó dá mi dúró síbi olóhùn bọ̀ látẹ̀kan ni mo ti ń dúró díẹ̀. Kí ló dé?
But ó wà urgent now.
Ó wà urgent. Ṣé wọ́n mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn gan wà urgent? Àwọn tó urgent case náà ti settle, ó lè sọ pé ó wà urgent. Mo bí Ọláwálé, mi ò ṣe ọmọ gidi o. Mi ò kì í ṣe ọmọ gidi o. Gbogbo bó ṣe ń tì mí sọ́tún tó ń tì mí sósì, màá lose manners mi o. Màá gbé ìwà ọmọ ọ̀tá mi gangan hàn sí ẹni o. Kí ló dé? Ṣé mi nìkan ni mo sọ́ra mi sí condition tí mo wà yìí ni? Tó ń yọ bọ́lọ́, tó ń yọ bọ́lọ́. Kí ló dé yẹn?
Ọ̀nà ọmọ gbà yọ bọ́rọ́. Mo tẹ́mi lóhùn, ọ̀nà ọmọ gbà yọ bọ́rọ́. Mo ìwà mi báyìí is not right. Sister wà lé now.
It's not right.
Ṣé fẹ́ kó máa suspect kankan ni?
Má wulẹ̀ jẹ́ kó suspect níbi tá a bá dé báyìí. Ọkọ ò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Èmi ni mò ń gbé bébí ẹ̀ sínú báyìí sí. Mo dẹ̀ ti ready láti lọ pe Fèyí fúnra rẹ̀ pé Fèyí o, ibi tó yẹ kí kinní kan wù sí o, ó ti wù dọ́bẹ̀ o, ọkọ ẹ ti fún mi lóyún, kí gbogbo nǹkan tó wù kó tán.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ? Báwo ló ṣe máa lọ bá sister? Ẹ̀gbọ́n ṣé kò tó ṣe gbọ́n náà ipò mọ̀ ìyá méjì.
Ìwọ mọ̀ tẹ́lẹ̀, ìwọ mọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run dẹ̀ tètè ṣá mi sí tèmi nìyẹn. Fèyí àgbà kámú ni. Àbí kí ni gbogbo wàhálà yìí? Ṣé ọmọ pé kọ́kọ́ fi mí sí yìí? Ṣé ọmọ mímí ọmọ sẹ́yìn ọba lóyún ni? Ṣé ọmọ mímí ọmọ sì máa pariwo kí gbogbo ẹ̀ máa wá ni? Ọmọ sọ pé ìgbà mi wọ́n máa wù mí kí n dì mú ẹ. Mi nílé ọkọ mi. Ọmọ ní pé mo sọ̀rọ̀, máa pariwo síta o. Máa sọ fún gbogbo ẹgbẹ́ o.
Kí ló fẹ́ gbogbo?
Nǹkan tó lè jẹ́ kí n dákẹ́ báyìí, mọ bó ṣe fẹ́ pé ìyàwó ẹ̀ kó sọ fún pé òní sílé fọ́jọ́ 2, èmi àti agbọ́dọ̀ faranú ara. Ó ní láti máa tọ́pù kínní tó fẹ́ kí ìgbà ìkúnlẹ̀ fẹ́ kó lè mọ́ mi ni. Kí ni mo rà ń gbà ẹ̀ tó fẹ́ kí ìgbà kúnlẹ̀ mi lè mọ́ mi ní òde wá faranú mi.
Níbo ni wọ́n máa sọ pé ó lọ?
Kò sí tó pọ̀ ẹ̀, ìwọ mọ bó ṣe máa tẹ̀sù ẹ̀ gémi àti ẹjọ́ wà pọ̀ alẹ́ ìsọ̀là. Ó fẹ́ rò. Ẹ kò sí wàhálà, jẹ́ náà jẹ́ máa lọlé, jẹ́ ká máa lọlé ká lọ sọ fún.
Oya oya, kò mi kò ní ìdí rírò. Ok, máa sọ fún ọjọ́ mélòó ni kí n sọ?
Ọjọ́ 2.
Máa sọ bẹ́ẹ̀ fún.
Èèyàn ló ṣàbí mi náà. Condition tí mo dẹ̀ wá yìí, condition ẹlẹgẹ́ ni.
Pẹ̀lẹ́.
Ọmọ inú mi kó tiẹ̀ rí nǹkan kó fi wẹ̀, kó lè rí nǹkan wẹ̀ sí. Ẹ.
Wo, tí n bá sọ fún ẹ, Ọlọ́run ọba gbọ́, the only thing tó gbé mi wá Nàìjíríà lọ́rọ̀ Fèyí. Mi lè avoid láti lose ọmọ yẹn. Mo ti like ẹ jù. Wo, gbàgbé pé mo kàn wọ native mo wá o. Ọlọ́run, nǹkan tó wà lábẹ́ aṣọ mi ò ní ọ̀rọ̀ Fèyí. Mo love ẹ gan. Bó bá ṣe lè help me, please, for God's sake, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Ẹ ti get ẹ. Ẹ believe me, onípa ẹ ti get ọmọ yẹn.
Serious?
Very close friend there. Wọ́n jọ wà 5 and 6. Mo ṣe máa get ẹ. Ọwọ́ ẹ̀ mo ti máa gba contact, ẹ ṣe máa sọ̀rọ̀.
Yeah, mi lè afford láti lose baby yẹn. Please, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Anything tó bá lè ṣe by your power, I'm ready. I'm here because of her, please.
I'm ready to do everything. Ẹ ṣe báyìí.
Wo.
Màá make you happy.
You serious?
I'm very serious.
Oh, and wo, wà á dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣe problem.
In fact, it's going to be a real good thing tó máa ṣe fún mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, please, jọ̀ọ́, yeah. O ṣé gan.
Níbo ló wà?
Mo wà lọ́dọ̀ Bọ̀dé.
Bọ́dà Bọ̀dé náà nǹkan.
Ẹ ó wà.
Ok, gbé fóònù fún wọn, jẹ́ n bá wọn sọ̀rọ̀.
No, kò sí pẹ̀lú mi, ó wà nínú room. Babe, ó rántí business tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yẹn? Tí mo sọ pé èèyàn Bọ̀dé kan fẹ́ fún wa ní contract kan. Ó má dàbí ìgbà tó ti fẹ́ bọ́ sí i.
Really?
Bí mo ṣe wà lọ́dọ̀ ẹ̀ lónìí ni máa yẹn pè pé kémi àti ẹ̀ máa bọ̀ báyìí báyìí. Ọ̀dọ̀ wọn dẹ̀ jìnnà, according to bí Bọ̀dé ṣe ń sọ, ó dàbí pé àní wálé. Ó tiẹ̀ ti register sí mi lọ́kàn already pé àní wálé.
Máa bá mi yọ̀ ọ̀dẹ̀, máa bá wa gbàdúrà k'Ọlọ́run jẹ́ kó bọ́ sí bí wọ́n ti ṣe promise wa o.
Well, congratulations. But kí ló dé tó fẹ́ wálé wá sí?
Yes, mi ò ní wálé.
Okay, ìyẹn ò ṣe problem.
Má worry, tí bá ṣe ṣe tán, ilé ni màá máa bọ̀ straight.
Take care of you, okay? I'll see you tomorrow. Bye.
Ó ń dání o, ó ń dání. Mo ló ń dání o, ó ń dání. Ẹni àgbébí níbí.
Jẹ́ kí n pè Fèyí, jẹ́ n gbé lámbà lé lọ́wọ́. Ó mọ̀ pé ìwà lélẹ̀ ni o.
Èmi tẹ́ ń rò pé since tá ti ṣe nǹkan tá a fẹ́ ṣe tán, ó ti jẹ́ kí n máa lọ lé.
Ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu tí ó dùn? Kí la ṣe? A ṣẹ̀ṣẹ̀ ṣe ẹyọ kan ni. A dẹ̀ máa ṣe mọ́jú ni. Àti wípé ọjọ́ wo ni mo ti fara nù ẹ́ báyìí? Òkè tábà tiẹ̀ ṣe kankan, ṣé òkan lè máa fara kàn mí kájọ máa rojọ́ kájọ máa wojú ara wa ni? Kọ́mọ lè jọ ẹ. Ẹ́ nídìí kan wọ́n máa sọ pé ọmọ ẹ ló jọkọ ẹ yìí ò mọ bó ṣe máa ń rìn ní. Ẹni tó bá sùn tìyàn dáadáa ní nà ó. Ohun tínú bá bí mi gan, mo lè sọ pé ò ní lọ gan lọ́la. Àjọ máa wà ń bí di bí ọ̀túnla.
Àánú yẹn ni kò má ṣe, ó ti ń pọ̀ jù.
So o máa gbà mí láàyè kí n gbé lámbà fún sí.
No problem.
Òwe yẹn wọ̀ mí, yóò ẹ̀ bí ṣe sí. Jẹ́ kí n pè é. Mo máa rojọ́ òṣì nsìn. Hello, sister mi.
Hello, Romola. Báwo ni church?
A dúpẹ́ dáadáa ni o.
It's okay. Àdúrà àkúkú gbà.
Àmín Jésù.
Pẹ̀lẹ́, ẹsẹ̀ á tẹlẹ̀ láyọ̀.
Àmín Jésù.
Ẹ̀yin ṣó tí wọ́n ń bọ̀ lọ́nà bá?
Ah, sister mi, mi ì lè wálé mọ́ o. Alàgbà ní ó di dandan kí n wà ní ìgbélé ọjọ́ 3.
Ìgbélé bíi ti báwo? Ah, nǹkan tó rò tẹ́lẹ̀. Kí ló máa jẹ? Aṣọ wo ló máa wọ̀ dọ́là?
Tẹ̀ ní inú àwẹ̀ ni mo máa wà. So kò tiẹ̀ ní ìdí aṣọ because aṣọ àdúrà náà ni mo wọ̀ báyìí. Yé Jésù.
Ṣó lóyún á tún máa gbàwẹ̀ ni? Eh? Ah, it's okay. Àdúrà á gbà.
Àmín. Okay, sister mi, mo ti gbọ́. Àmín Jésù.
All right, dear. Ó dàárọ̀.
Alàgbà. Alàgbà. Alàgbà.
Ìyá àdúrà, ìyá àdúrà, ìyá àdúrà.
Alàgbà. Alàgbà.
Torí pé ní àgbójú òkùnlé, ó lè máa jẹ́ ní àgbà. Káṣá máa ṣọ́ra.
Bẹ́ẹ̀ni, mo ti ń rí
Káṣá máa ṣọ́ra.
First impression will save us.
You so beautiful.
Thank you. You said that countless times.
Ó dàbí pé kò máa lọ ní. Yeah, like, kò máa lọ síbi tó fẹ́ lọ wá.
Okay, check it.
Ó jẹ́ sọ pé kí n má gbé lọ. Jẹ́ kí n gbé lọ náà.
Gbé mi. Èyí má tún fi yẹn bà mí jẹ́. Ah, jẹ́ kí èmi náà máa bá ìra mi jáde. Yeah, once in a while.
Ṣé nǹkan tí mo lè ṣá? Ṣáṣọ ẹ lọ́ọ́ ṣe pẹ́nàtì ni.
Ah, Ọláwálé.
Gbogbo kọ́lọ̀ ẹ̀ ló wà lórí pẹ́nàtì ẹ̀.
Drama ẹ pọ̀, drama ẹ pọ̀.
Bí ayé ń burú sí ni, àló ń dá sí
Take care of yourself. Be a good boy.
Kò máa sóhun tójú
I love you. Mi ní pẹ́ dé.
All right.
All right.
Bye bye.
Yeah.
Ara ta máa ra yọ̀, ẹ kú ìyá o. Ojú ó tiẹ̀ tì yín, abẹ́ ò ní tìjú ni.
Rọmọlá.
Ohun tó tì ní lójú ló lè lọ́fẹ̀ẹ́.
Rọmọlá.
Ẹ ṣáà ti ṣọ́ra fún wọn.
Hello, babe. Yeah? Oh my. Wo.
Tí o máa ṣèwọ́ tó pè mí sí nǹkan pàpà, mo ti gbàgbé ẹ̀ sínú ilé already. Ẹ̀ bọ́ má worry, máa padà wọlé lọ mọ́ sí. Thank you. Yeah, má bẹ́ẹ̀, má bẹ́ẹ̀. Yeah. Hey. Hey.
Kí ló ṣẹlẹ̀? O ò lọ bí tó ń lọ́mọ ni.
No, actually mo gbàgbé flash tí mo fẹ́ fi ṣe presentation. Ìyẹn ni mo ní kí n sáré wá mú. Gbogbo tí mo dé mi ìbẹ́ ń bí and you weren't upstairs either.
Look, ọ̀rọ̀ àbúrò ẹ̀ ti sú mi o. Kí ló ṣẹlẹ̀? Ṣé olówó bá fẹ́ lóyún ni? Tó bá rí bó ṣe pariwo, ẹ̀rù tí kọ́kọ́ bá mi, mo lérò pé bẹ́ẹ̀ ọkọ̀ burúkú kan ti ṣẹlẹ̀ ní kọ́rọ̀ mọ́ ikú burúkú ṣẹlẹ̀ nínú ilé wa.
Kí ló ṣe Rọ̀mọ́lá?
Bóyá kò wọnú room kó lọ wò ó. Ṣé olówó kan fẹ́ lóyún ni? Obìnrin máa ń là mú mọ́ra tó bá wà lóyún ni náà.
Yéé! Ah! Yéé! Sister mi o. Yé, inú yẹn ń lọ mi gan ni. Yéé!
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, ibo gangan ló ń dùn ẹ́ bẹ́ẹ̀?
Ẹ lè mọ ọbẹ̀, kò lè yé yín, kàn má sọ kankan mọ́. Sister mi, inú mi.
Kò tí ń dẹ́rù bà mí. Ok, ṣé wàá sit up kí n help ẹ up ká máa lọ sí hospital?
Ah, mi lọ sí hospital. Ó kàn wọ every 30 30 minutes ni mo máa wà okay.
Contraction nìyẹn, tó bá jẹ́ pé ó ń wá, ó ń wá, ó wà consistent. Contraction ló ń pè yẹn.
Kò tí tó 30 mo fẹ́. Yé, ó ti wùkú lẹ́yìn. Ó ti wùkú.
Ṣé kí n pè màmí?
Ti wùkú.
Ṣé n pè màmí?
Kò mú kí ni màmí fẹ́ wá ṣe é mọ̀ pé màmí.
Mi mọ nǹkan tí máa ṣe kó lè jẹ́ ká lọ sí hospital oní rárá. Jẹ́ pé màmí tó ti ṣerú ẹ̀ rí.
Sister mi. Ó ti ń fàtẹ́gùn iyè sí mi, ó ṣe mí bí kí n sùn.
Nígbà tí mo dé sí tí Wálé nípò wà nù yàrá pò ń complain pé inú dùn ẹ̀, òun ni mo ṣe ní pé kí n sáré wá wẹ̀ mí mọ̀ pé nǹkan tó tó báyìí ni.
Ṣé kí n ṣe pọ́n tí ń bínú? Ẹ bá mi bẹ̀ wọ́n kán má bínú.
Kí ló fẹ́ máa bínú? Kò bínú.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jẹ́ kán bá mi bẹ̀ wọ́n, ẹ máa lọ. I will be fine.
Ibà mo ṣe fẹ́ pọkàn pọ̀ sójú kan nígbà tó ń ṣe báyìí, tó ń ranjú, tó ń pariwo, tó ní kí n máa lọ. Jẹ́ kí n gbé ẹ lọ sí hospital.
Sister mi, tó yẹ pé kinní yìí ti ṣe yín rí, ẹ ti máa mọ̀ pé kò ń ṣọ̀rọ̀ hospital, ó máa máa lọ ọ̀nà àná fún mi. Mo ti feel better, yín ní kẹ́ dákẹ́.
Ṣé mo ní sọ̀rọ̀ náà?
Oh, ah.
Sorry, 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 oya, oya, sorry, sorry, sorry. Ṣe feel better? Ọmọlá.
Yeah. That is it. It's not that easy, but What can we do?
Ọlọ́run jẹ́ kó gbọ́.
I still love her.
Ta ni mò ń wò? Fúnṣọ́ kọ́ ni.
Fúnṣọ́ náà ni, ó ti explain everything fún mi. Please, just calm down, please, just please, please.
Àdùn, torí Fúnṣọ́ ló ṣe pè mí wá síbí báyìí.
Jọ̀ọ́.
Fúnṣọ́ ìkà yìí, èèyàn burúkú yìí, ẹni bí ni Fúnṣọ́ tó jókòó yìí. How do you.
Fèyí, try to understand me. Believe me, kò rí bó ṣe ń ròyè. I thought it was easy. Téèyàn bá lọ lóyìnbó tó bá dé ni mi mọ̀ pé nǹkan tó wà lóyìnbó kọjá bí mo ṣe rò lọ. Ó má bá tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́dún ẹ̀ṣẹ̀ yọ mí nínú wàhálà kan tí mo fà tí mo ṣe wálé. Bẹ́ẹ̀ ká ju gbogbo ẹ lọ. Fèyí, mo ṣe love ẹ. Please, find a way in your heart to forgive me. Sọ fún mi, obìnrin wo ló fẹ́ dàbí títí ẹnu ayé mi? Fèyí, I love you.
Fúnṣọ́ will change.
And I will keep loving you. What else? Because I'm saying the truth.
You still have this sweet mouth of yours. Wo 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 bó ṣe kà á bòrò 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 bòrò. Wo, Hey, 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 mm-mm. Mi wá síbí báyìí láti wá bẹ́ẹ̀ banter, okay? I actually thought I was coming here to see my friend. But you know what? O ti late because èmi ti ní ọkọ tèmi tí òun náà dẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Fèyí, I still love you. I came down to Nigeria because of you láti wá mú ẹ̀ka ìjọ máa lọ.
Mú ta ni?
Please, Fèyí, who else? No, sọ fún ta ló fẹ́ kí n tún love bí wọ.
Fúnṣọ́, please stop the crap, please. Torí Ọlọ́run.
But that is the
I have told you I am married. Ìwọ náà lọ wáyàwó tiẹ̀. Go look for your own wife.
Talk to you, please.
Fèyí, please. Ó ti bẹ̀ mí gan. Má yẹ ká bínú sẹ́ńtárì, please. Jọ̀ọ́, jọ̀ọ́.
Really? Lẹ́nu ẹ̀ tí wọ́n dẹ̀ mọ gbogbo bó ṣe ń lọ. O mọ gbogbo nǹkan tí Fúnṣọ́ ṣe, o dẹ̀ mọ ibi tí mo bá ayé mi dé. Please, I am not interested. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ rán. Excuse me.
Fèyí! Fèyí!
Oh.
Shit.
Kí ni nǹkan tó ń try láti sọ torí kò yé mi?
Wọ́n ní àánú ẹ̀ kan ń ṣe mí ni.
Àánú ẹ̀ ń ṣe ẹ́ pé ẹ fẹ́ máa fẹ́ra yín padà.
Excuse you, Ọláwálé. Ṣé o trust me ni?
Trust? Ṣojú tó ti mọ́ni rí lè sọ pé òun mọ́ni mọ́ni. Yes.
Ọláwálé, Fúnṣọ́ is my past. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi Fúnṣọ́ ṣe mọ́.
Babe.
Yes.
Is that a promise?
It's not a promise, it's just a fact. Mi ní kankan tí mo fẹ́ fi Fúnṣọ́ ṣe mọ́. Hey babe, come here. You are my man and my man you always be, okay?
Babe, I love you so much.
I know, and I love you too. Nothing is going to happen between Funsho and I.
Please, don't leave me.
Stop being dramatic. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láàrin mi àti Funsho.
Please, don't leave me for anyone, okay?
Ọláwálé, I'm not leaving you. Come here.
Love you.
I love you too.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ sí ẹni.
You have this girl all to yourself. So.
Thank you.
Hello, Fèyí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀. Má break heart mi.
Fúnṣọ́, kí ló dé tó ń darẹ̀ láàmú? Mo ti sọ fún ẹ, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ mọ́. Wo, lọ wáyàwó tiẹ̀ síwájú, èmi ti rí ọkọ tèmi.
Mo understand pé jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́. Please, tiẹ̀ jọ̀ọ́ listen sí mi náà. But you know, I came down purposely from Canada because of you. Jọ̀ọ́ now. Tiẹ̀ dá whatever tí n bá tiẹ̀ ṣe, dáríjì mi. I still love you. Eh? Títorí tiẹ̀ mo dẹ̀ ṣe wá láti wá mú ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Fúnṣọ́, wo, I want to be as polite as possible. Má jẹ́ kí n cut call yìí mọ́ ẹ. Kí ló dé? Wo, okay, fine, níbi tá a bá dé yìí, let this be the last time you're going to call me, please.
Fèyí, please don't call the call. Please. Fèyí, please. Please don't. Can you just imagine?
Fúnṣọ́, ṣó máa gbọ́ advice mi? So far tó yẹ pé Fèyí ló ń insist pé òun ò ṣe mọ́. Fi sílẹ̀ náà. Ah.
Yes, Adùn. Okay. Ṣé mo lè bí ẹ ń bẹ̀rẹ̀ kan?
Yes, béèrè any question.
Adùn, ṣó mọ̀ wípé títorí mo sọ fún àwọn ibi iṣẹ́ mi wípé mo fẹ́ wá fẹ́yàwó láfíríkà. And then, ṣó mọ̀ pé tí mo bá padà dé Canada ń sìn tí mi mú yàwó lọ́wọ́, kí làwọn colleagues mi máa sọ níbi iṣẹ́ mi? And it's going to stand somehow.
Wo Fúnṣọ́, mi ì lè lábúrò obìnrin kankan o.
Ọkùnrin ni gbogbo àwọn àbúrò mi.
Adùn, who is talking about your sister? Ìwọ gangan ni mo fẹ́ fẹ́.
Èmi?
Yes, Adùn. Àbí ṣé o ti marry ni?
Actually, mi ò tíì lọ́kọ.
Oh, wow.
Mi ò dẹ̀ ní any serious relationship. But etí wo ló fẹ́ kó bá wa gbọ́?
Adùn, ó ṣáà mọ̀ pópẹ́ tí mo ti mẹ́. Mo dẹ̀ mọ̀ pé kò sí wà burúkú kankan lọ́wọ́ ẹ̀. And I believe I'm not going to regret it. Èmi náà dẹ̀ mọ̀ wípé o ò ní regret ẹ̀ láyé. Please. You are a beautiful lady. Kò sí ọkùnrin tó máa rí ẹ báyìí tí ò ní sọ pé òun fẹ́ fẹ́. Meanwhile, kò sí nǹkan kan tí ìpẹ̀lú ẹ̀fẹ́ máa ṣe bí báyìí tó bá ti lè fẹ́ mi. Tó bá gbà fún mi bá a ṣe ń sọ̀rọ̀ yìí, máa bẹ̀rẹ̀ papers and I dey get out. A máa lọ sí Canada. So there's nothing to regret about. Please. Yeah.
O fẹ́ ṣe ní tàbáràdàn, a máa fi òǹbẹ̀ ṣẹ́gun.
Adùn, má bí mi ní fẹ́ kó ro bẹ́ẹ̀ àtọ́. Ó kì í ṣọmọ burúkú. Mi lè fẹ́ compress àwọn girls tó wà ń ta. Ó kàn lè expect kí n bọ́ síta kí n kàn má wọn tí ò ṣe kí n dẹ̀ máa mú wọn lọ. And I will go there and end up regretting actions mi fẹ́ bẹ́ẹ̀. Please.
O sure?
Ah, ah, Adùn, you are a damn beautiful lady.
Anyway, kò sẹ́ni tí náà ò ní dùn náà láti lọ abroad.
Wow. So that means to say, hey, Adùn, can I say the truth? I am beginning to love you, and I will keep loving you. I promise.
I love you too.
Baby, díẹ̀ díẹ̀, ah, díẹ̀ díẹ̀ náà.
Ó ń bí àbò ń dùn mí.
For real, ó ń dùn mí ni. Ìyẹn ń dùn mọ́ mi. Stop it, jọ̀ọ́. Ah, baby.
Ọláwálé, irú kí ni gbogbo pálapàla ilé? Kí lè tó gbẹ́sẹ̀ Rọ̀mọ́lá dání?
Ó fi ẹsẹ̀ rọ́, mo wá ń ba massage ẹ̀.
O ò lè máa gbẹ́sẹ̀ dání torí pé ó fẹsẹ̀ rọ́ náà. No, that's uncalled for.
Kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí báyìí sí? Ẹ baby, kí ni gbogbo má ṣẹ́jú sí mi? Ibi tá a bá dé yìí ń sìn kí everybody mọ̀ àyè ẹ̀ ni.
No, kò Ọláwálé, I don't understand this. Kí ni gbogbo nǹkan tí Rọ̀mọ́lá ń sọ jáde lẹ́nu?
Yeah, Sister Feyi, nígbà tẹ wọlé, tẹ rí position yìí, ẹ ti rò lọ́kàn pé kí ló lè máa ṣẹlẹ̀. Ìjókòó olólùfẹ́ lẹ rí yìí náà. Tẹ́ bá máa ṣe exam UME, ẹ máa fail gan wọ because kò yé mi.
Hey, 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 Rọ̀mọ́lá, please. Mi ò sí ní exam hall débi tí mo ti fẹ́ máa fail exam. UME wo ló ń sọ? Ọláwálé, please, I need you to talk to me. Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tí mò ń rí? Mo máa sọ fún ẹ, yeah, okay, fine, a gbà sílé, a ní pé ká bò láṣìírí. That doesn't mean pé kò over pamper ẹ̀ now. Eh? O ti rí gbogbo nǹkan tó fà á sìn torí pé o fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé òkè o, àyè ọkọ máa yọ sílẹ̀ o. Òun nìyẹn, you don't get it wrong, Rọ̀mọ́lá. Mo máa sọ fún ẹ all the time. Tó bá ń ṣe ẹ́ dáadáa, kò ṣe é pé òun lòun ló fún ẹ lóyún. He's just trying to help.
Kí ló ń ṣe yín
I tell you all the time, tó bá ń báyọ̀ ṣọ̀rẹ́, fàyè jà sílẹ̀.
I will stop massaging her. I will stop.
Kí ewo ni wọ́n náà ń sọ báyìí? Ta ló ń fàyè jà sílẹ̀ fún? Ta ló yọgi tìyín?
Ó máa ń larúkọ ọmọ ẹ lórí.
Ta ló yọgi tìyín? Kí ni problem ẹ gan fún wa ìwọ gangan? Àwo Ọlọ́run ló ṣe true ẹni tí Ọlọ́run fi bless mi pẹ̀lú oyún yìí rè. Ìwọ ní kó mọ bó ṣe fẹ́ brace up. Kí ló dé? Adẹ̀ ń gbésá gbésá fún ẹ láti jẹ, kí lè ṣẹlẹ̀ ṣó fẹ́ pa wá ni? No baby, ibi tá a bá dé yìí ń sìn sàn láàárín ajé ní mú ní pẹkọrọ. A ní ìdá tí jẹ́ kọ́ mọ ibi tá a bá dé. Ẹ wo bí òun rèé, evidence rèé, evidence rèé. So òun ló fún mi lóyún. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mọ bẹ ṣe fẹ́ ṣera yín. Baby, ọkùnrin ni ẹ, let her know. Kí ló ṣe ẹ now? Let her know now ibi tá ti bá dé, ibi tá ti bẹ̀rẹ̀.
Ọláwálé, Ọláwálé, it's just a matter of yes or no. Ṣé gbogbo nǹkan tí Rọ̀mọ́lá sọ yìí, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ah.
Ó sọ pé ó fẹ́ rí mi, ṣé kò sí?
Ọláwálé, kò sí nǹkan kan. Àmọ́ jíjókòó ẹ̀ yìí ó rí bákan. Wide shot ló fún mi. Ó jẹ́ kí n rí gbogbo nǹkan tí mo fẹ́ rí dáadáa, gbogbo ibi tó kù sí àbí tó wà sí. But I will help myself and I will get closer to you. Ọláwálé, mi ò fẹ́ jẹ́ kí o rí nǹkan tí mo fẹ́ sọ yìí gẹ́gẹ́ bíi pé ọmọ tí ó ti bàjẹ́ ní mí àbí mi ò ní morals. Sórí, àtijọ́ tó ti assist èmi àti sister mi, àtijọ́ yẹn nífẹ̀ẹ́ ti wà nínú ọkàn mi. Yeah, but mo rí pé interest ẹ ọ̀dọ̀ sister mi ló wà, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. But mo fẹ́ jẹ́ kó mọ̀ pé àwọn tí wọ́n sọ pé wọ́n ní genuine love, ibi tó wrong ni genuine love máa ń wà o. Gbogbo ìfẹ́ tó bá rí tó bá right, tó yẹ pé ààyè kan pàdé ara yín, ẹ̀kan like ara yín, kò ń ṣe true love. But ìfẹ́ tó bá mú kọ́lọ́fín wá, òun gangan ló wà genuine. Yeah, Ọláwálé, I love you and mo fẹ́ jẹ́ kí mi àti ẹ jọ wà. Yeah, o lè máa show interest sí sister mi, but ṣorí sister mi yẹn, èèyàn dáadáa ni o, àmọ́ ó kàn fẹ́ use ẹ ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gba breakfast lọ́wọ́ guy kan ní Canada ni, so wọ́n try láti fi ẹ́ heal. As a matter of fact, tí bọ́bọ́ yẹn bá dé sí Nàìjíríà lénìí, sister mi ò ní wojú ẹ̀. Kò yẹ kí n máa sọ̀rọ̀ yìí, but mo fẹ́ jẹ́ kó mọ degree pé kó má lọ lose èmi náà. This is love seated right beside you, and I want us to work. I genuinely love you.
But your sister.
Ọláwálé, mo sọ fún ẹ, genuine love ní bó ṣe máa ń ṣèyàn. Àwa la máa gbójú, à ní wariwo ọjà. And trust me, things will unfold. Jẹ́ ká hold on to it, please. I really love you. Wọ́n má sàn kankan pa sister mi. Just do as I say.
Ìgbà yẹn wá ń kọ, kí ni big deal? Ìgbà yẹn náà wá ń kọ, àwa ta nídìí ọkọ̀ òun la fìdí mọ́lẹ̀ yìí. Gbogbo ìgbà lẹ máa múra. Ẹ mọjọ́ pé wọ́n lọ kíyàn kíyàn kọ́ dress casual. Wọ́n lè múra bíi tetracycline green and red. Níbo lẹ ń lọ? Níbo lẹ ń lọ tí wàhálà dé? Àwa ta dẹ̀ nídìí ọkọ̀ òun la jókòó yìí. Ṣé kò dá ìjókòó tí mo jókòó yìí, jókòó ìyàwó lé ni? Kí wàá ní big deal? Wò ó lẹ́yìn kẹ́ gbàdúrà pé kọ́ ló ń sọ mí láyọ̀. Àṣepé lọ́lọ́run ti ṣe lé bébì. Ọmọ máa jó ẹ ni. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa pé ẹ̀ka ń bì. Lọ bá wọn kó pet wọn, lọ pet wọn.
Oh, yeah, àyà mi o, àyà mi o, àyà mi o, yeah.
Bá wọn, lọ bá wọn, lọ bá wọn o.
Ilé mi.
Sister Fèyí. Sister Fèyí kò lè tó báyìí, wọ́n máa ń láàmú mọ́ra ni. Sister Fèyí. Má yẹ kí nǹkan kan ṣe wọ́n, jọ bá mi gbé wọn o. Ẹ̀ẹ́dẹ̀ dìde, kí ló lè tó báyìí? Mi ò láì èèyàn fi mọ́dákú ṣeré Ìlọrin o. Ní ilé gbogbo eléyìí o. Sister Fèyí. Wo ẹ máa yanjú ẹ̀. Sister Fèyí.
Torí pé ní agbójú okùn lé, ó lè máa jẹ ní àgbà.
Àjùmọ̀bí ò kan tàánú. Ẹni abínibí ń dání.
Máa ṣọ́ra.
Rọ̀mọ́lá. Rọ̀mọ́lá. Kò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọkọ ẹ̀gbọ́n ẹ̀.
Máa ṣọ́ra.
Tó bá wá jẹ́ àtà ńkọ́. Ó dẹ̀ wo ṣúṣúṣú. Ó ṣe ẹ̀gbọ́n ẹ̀ níkà tó tó báyìí. Ó fẹ́ pa ni. Ọlọ́run ò ní gbà fún ẹ. Ìkà ni ẹ ó, ìkà. Béèyàn bá rí ejò tó dúró báyìí lórí ẹ̀rọ mọ́lá, kéèyàn fèjì yẹn sílẹ̀ kó máa lọ kó pa ẹ́ dànù. Ọ̀rọ̀ pò lè pọ́nmọ́ fún mi, irọ́ ló pa. Èmi kò sí tó máa ṣe lágbára Ọlọ́run. Ohun tó jẹ́ tó ẹ̀kan èèyàn kò ní gbà. Ẹni bá gbé e lẹ́tọ̀ọ́, òun gan ní fi kò ní farare lò ó.
Hello ọ̀rẹ́, Mo sọ pé ò lè bá wa nílé, a ti wà lọ́nà airport. Alright, màá chat ẹ up later, later, yeah. Bye.
Wàhálà wọn rẹ wọn ṣàfẹ́ kó lọ.
Má dá wọn lóúnjẹ.
Ṣé orí nǹkan tí mo ń sọ fún ẹ sẹ́? Before you know it, o ti wà Canada. Eh? Guess what?
What's that, darling?
Next 9 months, ọkùnrin ńlá méjì ló máa fún mi.
Oh, no, obìnrin kan, ọkùnrin kan.
Ọkùnrin méjì, òtútù yẹn, ó mọ àwọn nǹkan tí mo ti pòpọ̀ kí n tó kúrò Naija yìí. Aluma gbogbo àbí kí lẹ́ ń pè tí mo ti take for long time, man. Ah.
Bọ́ wà selfish o. Ọkùnrin kan, obìnrin kan.
Let it be two boys, darling.
Okay.
Ìgbà yẹn ló tó máa gbádùn mi more than.
Till then, darling.
Ṣe rí wọn.
Ah, I'm so happy.
Finally, I told you, we've got nothing to regret about this issue. And believe me, you will love Canada. Kí ni mo sọ fún ẹ?
Really?
With this your òní kí ló tiẹ̀ tó wá bà mí lẹ́rù? Wọ́n máa tiẹ̀ tún wá lọ gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́.
No, wà á stamp ẹ ni.
Wo gbogbo nǹkan tó wà yìí. Àwọn tèmi Canada ya wèrè. Bẹ́ẹ̀ mo mọ̀ pé kì í ṣe ọmọ bẹ́ẹ̀ náà, you know that.
No, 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 no. Trust me.
I do trust you.
My heart.
I know, and I always love you, darling.
Love you too.
Thank you for making me this. Yeah? Yeah.
Màámi, mo mọ̀ pé ó tó kẹ́ bínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. Mo fẹ́ jẹ́ kẹ́ bá mi bẹ̀ sister mi náà kan dáríjì mi. Ó ti wá dájú mi lọ́wọ́ báyìí. Èṣù ló yá mi ló, màámi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ dáríjì wá.
Èṣù ni, èṣù ló fi mí ṣe irinṣẹ́. Èmi gangan ni irinṣẹ́ èṣù, ẹ dáríjì.
Ọ̀rẹ́ gbẹ́nu sọ̀hún, kí ló ń sọ lẹ́nu tí ò dùn? Àwọn òpònú ó ní ẹ ti ṣe tán, ẹ ti tẹ́fẹ̀ẹ́ dùn yín, ojú wa já àwa wíra ń pọ̀ èṣù ni, èṣù ni. Nígbà táyìn rí tẹ́ṣù ń bọ̀ báyìí, ẹ̀yin ò ṣe gbà báyìí kẹ́ ẹ má bàa kọlura yín. Èmi yìí gangan ni mi tiẹ̀ mọ tí mo ṣe fọ́lọ́ kó tó di pọ́nrọ́ ń sọ̀rọ̀ bí bó ṣe ṣe yìí. Ọmọ ìyá kan náà méjèèjì dẹ̀ ń fẹ́ ọkùnrin kan ṣoṣo, ọkùnrin kan dẹ̀ ń dáwọ́ kọjá, ó ń gùn wọ́n bí ẹṣin. Ọlọ́run, kí ni mo ṣe tó fi firú eléyìí sọ ìyá mi báyìí?
Èmi gan bí mo ṣe wáyé mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí gbogbo ẹ fi wá dàrú mọ́ mi lójú. Ó ti dàrú because nǹkan tó ṣẹlẹ̀ ju nǹkan tá à ń sọ yìí lọ. Bẹ́ẹ̀ ṣé wò mí mà, ìyàtọ̀ sáwọn ọmọ yín méjèèjì, mo ti níyàwó àtàwọn ọmọ mẹ́ta. Mo ṣe bẹ̀rẹ̀ pé èṣù lò mí délẹ̀ ní.
Máì mi, dúró.
Mi gbọ́n tó wí, kí ló wí nìsín?
Ọláwálé, Ọláwálé, Màmí, mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́ ìjọ.
O ti níyàwó àtọmọ ń bọ́ ló bí sí.
Ó ń páyà yín ni.
Àyà.
Kò yẹ kó pa.
Kí ló sọ gbẹ̀yìn sí i?
Kò ó fẹ́ máa parọ́ mọ́ rẹ̀ ni, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, màmí. Ó ń páyà ni.
Kí ló mú wọn tán dẹnu lẹ̀ bí wèrè? Mo ní kí ló sọ gbẹ̀yìn? Mo gbọ́.
Ẹ rọra máa sọ̀rọ̀ sí i, ó ṣàlù bàbá ọmọ mi.
Mo ti Ó yá, mo ń gbọ́.
Ọlámi, mọ́mí ò lè tó bẹ́ẹ̀ yẹn, kò ní kó máa parọ́ mọ́ rẹ̀.
Ayé ẹni tó bá parọ́ ò ní dá tó tọ́ mo pa.
Jẹ́ kí mi bá pé kí ni?
Pé mo ti níyàwó àtàwọn ọmọ mẹ́ta.
Àbí wèrè mú eléyìí? Ó lọ ṣe kí ni? Ṣọgbọ́n kò dé ní dáa fún ẹ. Ìwọ ti níyàwó tiẹ̀ tẹ́lẹ̀, o tún ti bímọ, ó wá ń fi àwọn ọmọ tèmi ṣe prank. Kò dé ní dáa fún ẹ, ọ̀ ní jèrè àwọn ọmọ yẹn o. Wọ́n bí máa jágbẹ́.
Mi ìfẹ́ jẹ́ kẹ́ gbọ́ bò mí ló jẹ́ kí n sọ ọ́ bínú.
Ọlá, ó ní ìyàwó àti ọmọ mẹ́ta.
Mo ní kó máa bù jẹ́. Máa rẹ jẹ. Jẹ́ kí tí ẹ̀ bọ́ sí ẹ lẹ́nu ló gbogbo ọjọ́ rẹ̀ tó ti gbé jẹ.
Èèmọ̀ o èèmọ̀, èèmọ̀ rèé. Èèmọ̀ o o o èèmọ̀. Ẹ̀yin ọmọdé Ìsẹ̀yìn.
Wálé, Wálé.
Ẹ mọ́ báyé jẹ́.
Wálé. Kí mi sàmì bó ṣe máa ń sàmì ọmọ ayọ̀ ṣóòjòjú ẹnu ẹ tí wàá wọ̀ ọ́n sì ò lè sọ̀rọ̀ mọ́ ẹ ṣé mo pé láti ilẹ̀ àtijọ́ mo ti kọ́kọ́ fojú pàdé ẹ látijọ́ ríra mi ti gba tiẹ̀ bọ̀, mo rí i pé o mójú ò mọ́ra. Jọ, kí ni ẹ̀ṣẹ̀ tí fámìlì mi ṣẹ̀? Kí nìkan tí ẹbí mi gbà lọ́wọ́ ẹ̀?
Tó kàn fún wo pé inú ilé tó ń dùn tí o dẹ̀ wá dà ìbànújẹ́ sínú family mi. Àwọn ẹ̀gbọ́n mi méjèèjì, ó wá fi wọ́n play game àbí òun gbá wọn síra lójú ara. O playboy ní ẹ, o smart fine boy. Mo sọ pé ó ti pẹ́ tó ti máa ń ṣe bọ̀ ṣoré lè tó ṣe yìí, ó ní wàá fi ṣàṣe mọ́.
Ṣe mọ́.
Mú bẹ́ẹ̀.
Má lọ try pé bóyá o fẹ́ gbé ẹsẹ̀ yẹn kan o.
O lẹ́gbẹ̀ẹ́ yà ẹ ẹ ẹ ẹ ẹ kú wèrè lọ́jà, ẹ kú wèrè dáa, ẹ nà pa.
Àwọn ọmọ bá yín sọ pé káyé ṣohun tí ó dáa tòró tì ní lójú jólè lọ.
Ọkọ mi, àṣẹnú báyìí ò ṣe fi mọ̀wọ̀ ẹ̀dá. Nígbà tó mọ́mọkùnrin wálé, èèyàn gidi ni mo pé ó. Bí mo pé lórí burúkú máa ṣàǹfààní ẹ̀dá ẹni àìjírí ẹni àìjí kò ní dalérú dọ̀nà rú tó jẹ́ páyé tiẹ̀ náà ní nísinmi, ojú ẹ̀ máa bàjẹ́ gbẹ̀yìn ọjọ́ ayé ẹ̀ ni. Kò dẹ̀ máa wo ọ̀kan láwọn kìlọ̀ títí tí mi ò gbọ́, gbogbo wa la yarí. Kò dẹ̀ sídìí tí mo fi ń yarí. Ó ní pé kò lè ní bùjókòó ayọ̀ ni mò ń ṣe. Mi ò fi ṣe ká ọkọ mi ṣàánú mi. Mi mọ̀ pé tó bá já sí rèé.
Màmí, gbogbo ilé ìtẹ̀sọ̀ yóò dùn mí. Tìrọ ọmọlá ló dùn mí jù. Wọ́n ní ẹni ọ̀rẹ́ dà kó má ṣe bínú. Torí ẹni abínibí ń dání. Ṣe bí ẹni abínibí tèmi ló dà mí. Rọ̀mọ́lá, ní gbogbo ọkùnrin tó wà láyé, tọmọ ìyá mi bá lè dà mí báyìí, mélòó mélòó tààrà ta. Àmọ́ Ọlá kọ́ mi ni. Ó kọ́ mi pé kí n má trust anybody mọ́ láyé mi.
Ọkọ mi. Wo ṣáà jẹ́ ká rọra gbé iye tí sẹ́gbẹ́ kan. Ọlọ́run ọba ò lè ṣe nǹkan tí ẹ̀kọ́ bá fàyè ọpẹ́ lẹ̀ o. Èmi mọ̀ pé Ọlọ́run máa sì dùn ẹ́ nínú. Torí lè tí Rọ̀mọ́lá ṣe yìí. Ọmọ ọmọ fi ká wàhálà kúrò ní ayé ẹ̀ ni. Ó ti rí pé kì í ṣe èèyàn burúkú. Ó dẹ̀ ti mọ̀ pé ìwà ẹ̀ dáa. Kò dẹ̀ fẹ́ kó wà nínú ìṣòro ayérayé. Bẹ́ẹ̀ ni òun lọ́lọ́run ṣe lo Rọ̀mọ́lá ló jẹ́ kọ́rọ̀ rí jálajàla jákujàku. Olórí burúkú lọmọkùnrin yẹn, olórí ibú ayé ni. Ṣe ló lanu gbàgà ló ṣẹnu jágájágá ló ń sọ fáwọn pé òun nǹkan o, òun ti níyàwó, òun dẹ̀ ti bímọ mẹ́ta. Olórí burúkú ó ṣẹnu yamayama ló ń sọ̀rọ̀ nulẹ̀.
Ta ni?
Olórí burúkú Ọláwálé wèrè, àbọ́lá ṣèrè, àbọ́lá òfò, ọlájálọ tó mú wálé. Ó ní ó ti níyàwó, ó ní ó ti bímọ mẹ́ta. Ó ráyè mi lóde báyìí. Àfi pé mi gbọ́rú ẹ̀rí ọ̀rọ̀ pọ̀lẹ́. Ìwọ ni kó o dárayá o, Ọlọ́wọ́ bá mi pèsè tó máa bẹ́ẹ̀ kalẹ̀ fún ẹ o. Eléyìí ò ṣọkan rárá, eléyìí ò ṣọkan.
Àwọn mi tó ni mo ṣe.
Ó ṣe ní kankan kẹ́kẹ́ lè fi gùn ni. Èmi náà mọ̀ pé tó da lọ́lọ́ máa ṣe bí ọkọ mi. Ẹ ṣọ́ mọ̀ pé dókítà tí ló gbọ́dọ̀ ronú.
Tó bá tún lọ sunkún ju ọlọ́mọdé rí wàhálà májà kú fọ́tà yọ ọ́. Èmi mọ̀ pé ilé ìtọ́nà bá ṣe lásìkò yìí tó dá ló bá ṣe kì í ṣe bí àwọn olórí burúkú àṣìyẹ yìí. Òtítọ́ òtítọ́.
Ó ń dání o, ó ń dání. Mo ló ń dání o, ó ń dání. Ẹni àgbébí níbí ń dání. Ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣe bínú. Torí pé ní agbójú okùn lé, ó lè máa jẹ ní àgbà. Káṣá máa ṣọ́ra. Káṣá máa ṣọ́ra. Káṣá máa ṣọ́ra. Torí pọ́mọ èèyàn burú. Ohun tó múnú ẹ̀dùn ni wọ́n fẹ́. Ohun tó wù ẹ́ ló wù wọ́n. Ẹni àgbé